Fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Èní ni àdúrà yìí pé ọjọ́ 5. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ọ̀rọ̀ òdì tí a ti sọ sínú ìwọ ilẹ̀ nítorí ìran mi, nítorí ìran gbogbo ọkàn tó ṣe alábàápàdé broadcast, lórúkọ Jésù Kristi, nípasẹ̀ ọ̀rọ̀ òun la bá ọ wíjọ́ wípé kí ìgbésí ayé àwọn ènìyàn kó má ṣe lórí, kó má ṣe nídìí, kó má ṣe ẹrú àwọn ẹrú, kó má lé, kó má lè bá a tún ọ̀rọ̀ sọ lónìí. Bíbélì ní nígbà tí ìtẹ̀dó ìlú Jẹ́ríkò tí ó bẹ̀rẹ̀ ní òwúrọ̀, Bíbélì sọ wípé ó dára, ṣùgbọ́n nígbà tó di ọ̀sán mọ́ ìrọ̀lẹ́, ilẹ̀ ṣá, omi korò. Wọ́n ránṣẹ́ pé wòlíì wípé wá wo ohun tí a rí, ilẹ̀ ṣá. Bíbélì wípé wòlíì ní ẹ fún mi ní àwo ìpòkọ àti iyọ̀ díẹ̀. Ó ní ẹ nìṣó ní orísun omi náà. Ilẹ̀, gbọ́rọ̀ Olúwa, a sọ̀rọ̀ sí ọ lónìí. Lẹ́yìn ìgbà tí wòlíì sọ̀rọ̀ sí odò, odò Mara bẹ̀rẹ̀ sí ní dùn. Gbogbo ohun tí a ń lé pẹ̀lú ìnira, gbogbo ohun tí a ń fà tí ò tó, tí ò jọra, ìwọ tó ń wò mí lókè òkun, ibikíbi tó lè ń kó wà, gbogbo ohun tó ti ń lé tí ò bọ́ sí, gbogbo ìtẹ̀síwájú lórí bí ilẹ̀ Yorùbá yóò ṣe dòmìnira, gbogbo iṣẹ́ tá a ti ṣe, tá a ti kàn mọ́gi, èyí tá a ti rè mọ́lẹ̀, èyí tá a ti sọ sódò, àdàbí tí àwọn tó bá ṣe tí ò bá ò ní débi tá a fẹ́ dé, tí wọ́n ń ṣètùtù ràkúnmí, tí wọ́n ń ṣètùtù àgbò, tí wọ́n ń ṣe màálù, tí wọ́n ń ṣètùtù ẹdìyẹ, tí wọ́n tún ń fẹ́ èèyàn ṣètùtù, tó ń fẹ́ èèyàn rúbọ wípé káwọn kan máa ga, káwọn kan máa wálẹ̀, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ. Lọ́rọ̀ náà pé márùn, ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní jì mọ́ wọn lẹ́sẹ̀. Bọ́ wà nílé, ilẹ̀ jì mọ́ wọn lẹ́sẹ̀. Bọ́ wà lókè òkun, ilẹ̀ jì mọ́ wọn lẹ́sẹ̀. Bọ́ wà ní àwùjọ rẹ̀, ilẹ̀ jì mọ́ wọn lẹ́sẹ̀. Bí wọ́n ń sùn, ilẹ̀ jì mọ́ wọn lẹ́sẹ̀. Láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, gbogbo ẹni tó rí àmì àdúrà ṣe, mo gbà ní àdúrà lórúkọ Jésù Kristi, ẹ máa tayọ, ẹ máa ga, ẹ máa débi tí ẹ fẹ́ dé láyé. Bí a ti sọ bẹ́ẹ̀ lórí, kò ní yí padà. Ìwọ ilẹ̀, á bá ọ sọ̀rọ̀ lónìí o, wá dìde kó gbè wá níjà. Gbogbo ègún ìrandíran nínú ayé gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí àtẹ̀mí tí mo ṣàmì, tí mo ṣàdúrà yìí, ègún ìrandíran kó máa parẹ́, ègún ìrandíran kó máa parẹ́, ègún ìrandíran kó máa parẹ́. Ègún ìlàkàkà ká wá ká lè ká má ba kó máa bàjẹ́. Bá a ti sọ bẹ́ẹ̀ lórí, kò yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo kí gbogbo ọkàn tó rí broadcast tìrọ̀lẹ́ yìí o. Òru ní kẹ́ ẹ jẹ́ ká pàdé bí Olúwa bá fẹ́. Ẹ jẹ́ ká pàdé lóru, lóru èní. Máa farabalẹ̀ arrange àwọn messages. Àwọn messages kọ̀ọ̀kan wà níbi tọ́rọ̀ dé yìí tí gbogbo ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí